Ẹ wo, ẹ̀yin èèyàn mi, ó lágbára gidi gan ni o. Ṣe rí fídíò tẹ́ fẹ́ lọ wò yìí, ó fi kọ́ wa yí pé o gbọ́dọ̀ ṣe kí ni, o gbọ́dọ̀ wà vigilant lọ́wọ́ tá a wà yìí. Bí Nàìjíríà ṣe le tó ní ìsìn ẹ́, o gbọ́dọ̀ ṣe kí ni, o gbọ́dọ̀ wà vigilant, kó ṣí ojú tó bá dijú tẹ́lẹ̀, kó ṣe kí ni, kó la ojú ẹ̀ kalẹ̀ báyìí, kó là kalẹ̀. Ẹ wá lọ gbọ́ ohun tí wọ́n ṣe fún ọmọ tí ò tí ì pé 41 days. Ah, ẹ wo, àánú abiyamọ á ṣe yín, tí ara àyà gan ò tí ì tu, tí ara àyà sì tutù, tí ò tí ì jiná. Ah, ẹ wo, ṣe rí ibi tí Nàìjíríà lọ nísìn, Ọlọ́run nìkan ló mọ̀ o, pẹ̀lú oríṣiríṣi nǹkan abàmì tó kàn ṣáà ń ṣẹlẹ̀ nínú ìlú yẹn. Ẹ mo fẹ́ kẹ́ wá lọ gbọ́ nǹkan tí wọ́n ṣe fún ọmọ 41 days, nǹkan tí àwọn èèyàn sọ àti bó ṣe ṣẹlẹ̀ àti bọ́ọ̀bẹ ṣe kún, bó ṣe pa. Ẹ̀hẹ́n, mo fẹ́ kẹ́ wá lọ gbọ́.
Baálẹ̀ ọlọ́yẹ, ẹ máa bọ̀ ń bí sà. Ibo kí lorúkọ àdúgbò tá a wà yìí? Òkè Kéèsì. Yes, ibẹ̀ la gbé wà yìí o. Òkè Kéèsì la wà yìí. Ah, níbi tí a ti gbọ́ ìṣẹ̀lẹ̀ kan tí ò dùn mọ́yàn nínú, tí wọ́n ní ọmọ kan tí ò tí ì pọ̀ ọmọ oṣù kan, ọmọ 41 days, àbí ní àná ọjọ́ kẹsàn-án oṣù kejìlá, àná ọjọ́ kẹsàn-án oṣù kejìlá ọdún 2024 la gbọ́ wípé ọmọ yìí, wọ́n ní ìyá rẹ̀ ń fọṣọ lọ́wọ́ níwájú ìta. Èpè bí ìyá rẹ̀ ṣe ń fọṣọ lọ́wọ́ ní tá a gbọ́ ni wípé ìyá ọmọ yìí tó ń fọṣọ lọ́wọ́, ó wá ní kóun wọlé lọ wò ìyá òun, kóun wọlé lọ wo ọmọ ògbé wà yìí. Ẹ pẹ̀lú bàbá wa tí wọ́n jẹ́ baálé àlàáfíà, baálé ọlọ́ya nílùú, bàbá yìí gan ọlọ́pẹ̀ wá pé ẹ má bọ̀ ó, irú eléyìí àwọn òrírú ẹ̀ rí, pé lákòókò Olúgbọ́n kò bàjẹ́, àkókò Àrẹ̀sà wọ́n ní ò bàjẹ́, wọ́n ní lákòókò àwọn irú nǹkan báyìí ò gbọdọ̀ ṣẹlẹ̀, káwọn dẹ̀ fi aṣọ bo ìwà ìbàjẹ́. Àbẹ́ ẹ̀kọ́ bàbá? Hey, kí lorúkọ àdúgbò wa yìí sà?
Òkè Kéèsì.
Òkè Kéèsì. Ẹ bá pa gbogbo àwọn fóònù yẹn jọ, ẹ má bínú. Òkè eléyẹn là ń lọ báyìí, níbi tí ìṣẹ̀lẹ̀ yìí gbé ti ṣẹ̀, ibẹ̀ gángan là ń lọ yìí o. Ọ̀rọ̀ yìí lágbára o, ó lágbára. Gbogbo ẹ̀yin abiyamọ ayé, lágbára lọ́wọ́ Ọlọ́run bá wàhálà dàbò rí jẹ́ tẹ̀lé kọ̀ọ̀kan wa. Ẹ yìí o, eléyìí lágbára o. Ọmọ 41 days tí wọ́n dẹ̀ jóyè wá pé ọmọ yìí, eléyìí ẹ̀dà òkè òun là ń wò lọ́kàn yìí. Ẹ̀yin màmá, ẹ máa bọ̀, ẹ máa bọ̀, ẹ máa bọ̀, ẹ bá bẹ̀. Ilé yẹn rèé o. Ẹ bá ń bẹ̀ láàrin ìṣẹ́jú díẹ̀ lára àwọn èèyàn tí ó bá a sọ̀rọ̀, àwọn là ń pè yẹn o. Inú ilé yẹn la gbé ń lọ yìí o. Ọmọ 41 days. Ó lágbára o. Bẹ́wúrẹ́ èèyàn gan àbágùntàn àbájá bá sọnù, èèyàn ó wá ká tó wá sọ wípé wọ́n gé orí ọmọ òkókó. Ká tó sọ pé ẹja bá jù lé wọlé. Ilé yẹn gangan rèé. Ẹ ṣeun, ẹ bá ń gbé gbogbo ilé yẹn, ẹ bá ń gbé gbogbo capsule ilé yẹn rèé. Aha. Ilé yẹn gangan rèé o. Ilé yẹn rèé, ẹ má bọ̀. Ibi tí ìṣẹ̀lẹ̀ yẹn gbé ti ṣẹlẹ̀ gangan la gbé dé yìí. Nínú ilé yẹn rèé o. Hey. Ẹ bá ń fi gbogbo àwọn àpáta yìí hàn. Ìlú Abẹ́òkúta la gbé wà yìí ládùúgbò Kékèsì. Ṣe ti rí ilé tí nǹkan gbé ti ṣẹlẹ̀ gangan rèé. Ìwọ yìí báyìí àná nǹkan yẹn ò tí ì ṣẹlẹ̀. Níbo ni ìyá ọmọ yẹn gbé ti ń fọṣọ? Níbo? Ẹjá wo, ẹ jọ, gbogbo fóònù ẹ bá mi pa. Níbo ló gbé ti ń fọṣọ? Ibi báyìí. Bóò ló ṣẹlẹ̀? Kí lórúkọ tí yín?
Mrs. Adéwùnmí lórúkọ tèmi.
Mrs. Adéwùnmí.
Bẹ́ẹ̀ni.
Bó ilé tí yín dà?
Ibi tẹ́ ti rí mi yẹn.
Ilé tí yín yẹn, ibi tẹ́yìn gbé ń gbé nìyẹn.
Ibi tẹ́mi ń gbé nìyẹn.
Ok, báwo lọ̀rọ̀ ṣe, kí ló ṣẹlẹ̀?
Ohun tó yẹ ni pé ariwo lèmi ń gbọ́ ní àná. Mo lè ṣe ń gbariwo, mo kọ́kọ́ rò pé bóyá ọ̀nà ọmọ nulẹ̀ máa ta ló wà nà ọmọ tó bẹ́ẹ̀ yẹn. So after mo ṣáà pé mo wá lísìn pé wọ́n ò ná mọ̀, ariwo ẹgbàmí ẹgbàmí mò ń gbọ́. So mo wá bọ́ sí sáìdì báyìí, mo wá rí pé ọmọ yìí gẹ́yìn yẹn ṣáà ń pariwo, ẹgbàmí o, ọmọ òun o, nǹkan kan. Mo ṣáà sọ̀rọ̀ mọ́ bẹ́ẹ̀. Mo ní, kí ló dé wá sí, kí ló ṣẹlẹ̀? Ó ní ọmọ ẹ̀jẹ̀. Mo dẹ̀ wọlé, ìgbà tí mo dẹ̀ wọlé, mo rí Mo dẹ̀ wọ ọmọ yẹn ṣá. Mo ṣe mo ná, kí ló ṣe ọmọ yìí? Ṣé ó ṣubú ni? Ṣé ó jábọ́ ni? Ṣé kí n kò ní rárá o, òun kàn rẹ́ jẹ́ ni o. Ọkọ ẹ̀ wá, èmi kò tí ì pẹ́ ju ọkọ dé, bó dẹ̀ ṣe dé, ó dẹ̀ gbé lóníhà. Kí ló ṣe? Báwo ló ṣe ṣe? Mo ní báwo náà ṣe ṣe àṣẹ mọ ohun tó ṣẹlẹ̀ tó dẹ̀ yẹ̀ wò ṣáfítà náà gbọ́ pé bóyá wọ́n dún bọ́ ọmọ yẹn lọ́rùn. Mo ní ó ṣe kí ni?
Wọ́n gé ọmọ yẹn lọ́rùn.
Ẹ mo ní ó ṣe kí ni?
Hey.
Ọdún tó ti ń fọṣọ nìyí.
Ẹ já wo ibi tó gbé ti ń fọṣọ.
Ibi yìí, ibi ló ti ń fọṣọ.
Ibi tó gbé ti ń fọṣọ rè. Window tí wọ́n jáde, apá ẹ̀ náà tiẹ̀ sì wà jágajàga. Window tí wọ́n já leléyìí, àbí?
Ẹ window eléyìí wọ́n ṣí, ṣíṣí ló wà bẹ̀ tó rẹ́ net yẹn.
Wọ́n rẹ́lẹ̀ ẹ́. Ah, báwo ni èèyàn ṣe máa fọṣọ ń bí?
Ó ti dìde, ó lọ sáṣọ.
Ọdún bọ́ ló sáṣọ yẹn sí?
Ó dà pé báyìí ló gbà, ó lọ sáṣọ.
Ọ̀nà ibi tó gbà rèé.
Ẹ ó lọ sáṣọ.
Ah, láàrin ìṣẹ́jú kan.
Ó ṣàdẹ̀ bá ìkùlé wọlé pé kò ń yọjú ọmọ, bóyá ó ti ń ké, ló bá gbogbo incident yẹn ṣá.
Ibi tí wọ́n bá wọlé rèé, àbí?
Bó ṣe wí ọbẹ̀ ní.
Ah, ó mà lágbára o. Kò sí. Ah, ok, net tí wọ́n já wọlé leléyìí. Orí burial ground yìí ni wọ́n gùn, àbí, tí wọ́n fi wọnú ilé, àbí bẹ́ẹ̀ kọ́? Inú ilé yẹn rèé, inú ilé rèé o. Orí bẹ́ẹ̀dì tó tẹ́ ọmọ yẹn sí rèé, àbí? Ẹ bá ń forí bẹ́ẹ̀dì yẹn hàn. Ah, ó mà lágbára o. Ẹ̀yin náà ti mọ̀ pé ó dáa ká máa ní burglary nínú ilé. Àwọn orin tó máa ń gba, ẹ bá ń wo bẹ̀ dáadáa, ẹ bá ń wo ibi tí wọ́n bá wọlé. Láàrin ìṣẹ́jú kan, wọ́n ti wọnú ilé, wọ́n dẹ̀ gé orí ọmọ ẹ̀, wọ́n gé orí ọmọ lọ, àbí bẹ́ẹ̀ kọ́? Màmá tẹ́ tó jọ wà bídà.
Wọ́n gé la bá orí ń bẹ̀bẹ̀, ọ́ dúnbò ẹ̀ lọ́rùn.
Wọ́n dún bú ẹ̀, wọn ò gé orí yẹn já.
Wọ́n gé orí yẹn já.
Ẹ̀jẹ̀ yẹn ni wọ́n dẹ̀ pa ọmọ síbẹ̀, àbí bẹ́ẹ̀ kọ́?
Bá a ṣe rí nìyẹn.
Ha!
Bá a rí nìyẹn.
Eléyìí mà lágbára o. Gbogbo ẹ̀yin ọmọ àgbáyé tẹ̀ ń wò wá. Ah, eléyìí lágbára o, ó ní agbára, àfi tá a bá fẹ́ parọ́. Ẹ já wọnú ilé yìí. Àwọn èèyàn mélòó ló ń gbénu ilé yìí? Ṣé gbogbo yàrá yẹn làwọn èèyàn ń gbé pèsè?
Ìmọ̀ torí èmi ò wọlé ilé bẹ́ẹ̀ ṣe tá a bá.
Mo rí ìyá kan náà lẹ́ẹ̀kan. Ẹ bá bọ̀, màmá yẹn má bọ̀. Ṣé baálẹ̀ lóde yìí? Ẹ ó yá, mo ń bọ̀. Ah, ọ̀rọ̀ yìí lágbára. Bá ń fi inú ilé yẹn hàn. Inú ilé yẹn rèé. Mo bọ̀ kó tó ní pé wọ́n bá bàbá balẹ̀ sọ̀rọ̀. Fásulẹ̀ Mákindé lórúkọ mi. Gbogbo ẹ̀yin tẹ̀ ń wò mí káàkiri àgbáyé. Ai, kó tó di pé wọ́n bá bàbá balẹ̀ sọ̀rọ̀, ẹ já wọnú ilé yìí. Inú ilé yẹn rí, àmọ́ bóyá ẹ̀yìn ni wọ́n bá wọlé, ṣùgbọ́n ìyàrá yẹn rèé o. Wọ́n ti di ojú ṣáàtìrí. Àmọ́ yẹ àwọn èèyàn tó ń gbénú ilé yìí. Gbogbo ẹ̀yin ọmọ Nàìjíríà tẹ́ ń wò wá, ọ̀rọ̀ rèé o. Ẹ gbọ́rọ̀ lẹ́nu ìyá ọmọ yẹn. Ẹ̀yìnkùlé kan rèé. Aha, wọ́n ní ìyá ọmọ yẹn wà ní police station. Aha, ẹ ṣeun bàbá, ẹ ní dààmú, ẹ máa bọ̀. Aha. A ní baálé àdúgbò yìí bí bàbá wa dáadáa, onílù òde gbọ́dọ̀ jẹ́ òtú. Bàbá baálẹ̀, mo kí yín sà, ẹ ní dààmú, ẹ ṣeun. Bàbá baálẹ̀ ọlọ́ya, àwọn náà wà níbí, yóò dáa, kò ní bàjẹ́. Bàbá baálẹ̀, bó o lọ̀rọ̀ yìí ṣe rí? Báwo ló yẹ ṣẹlẹ̀?
Èmi kì í ṣe baálé àdúgbò yìí. Ọ̀nà mi jìnnà. Ìjókòó ti tún òkè àrẹ́gbà náà.
Ṣùgbọ́n bó lẹ jẹ́ ládùúgbò yìí?
Ọmọ mi ni.
Ó yá, baálẹ̀ ọlọ́ya, bàbá baálẹ̀, ó yá, ẹ sọ̀rọ̀, bó lọ̀rọ̀ ṣe.
Àkọ́kọ́, tó bá sọ pé èèyàn baálẹ̀, tó bá sọ wípé èèyàn baálẹ̀, máa lọkọ̀ lò. Téèyàn bá ti jẹ́ baálẹ̀, ọkọ̀ gbogbo ìlú ni.
Ọkọ̀ òlu ni, bẹ́ẹ̀ ni.
Ìdá ilé baálẹ̀ ọ̀tọ̀, ibi tó jẹ́ baálẹ̀ sí ọ̀tọ̀, ọkọ̀ ìlú ni. So mi lè sọ wípé mi kì í ṣe baálẹ̀, baálẹ̀ ni mí. Ibi tí mo dẹ̀ wà yìí náà, baálẹ̀ náà ń pè mí. Torí àwọn tí wọ́n ti ń forúkọ pè mí tẹ́lẹ̀ nígbà tí mo ti jẹ́ baálẹ̀, baálẹ̀ dẹ̀ ni. So àmọ́ bí mo ṣe jẹ́ baálẹ̀ yìí, baálẹ̀ abúlé bàbá mi ni mo jẹ́. Mi jẹ́ tó kékèsì. Òkèkèsì jẹ́ ibi tí mo kọ́ ọ́fíìsì sí, ọmọ tó Tí mo kọ́lé sí, tí mo ń ṣiṣẹ́.
Tẹ́ ẹ kọ́lé sí.
Ọmọ tó kò ní mí, ọmọ tó kò ní mí. Àmọ́ ìlú mẹ́tẹ̀ẹ̀ta agbéra wa ni, àtijọ́ ń ṣe ni. Ìtòkò, Ẹmẹ̀rẹ̀, Kéèsì, àjọ wa papọ̀. Ìkẹ́ni wa pé àjọ ń ṣe ni o, àjọ wa papọ̀ ni, tí ò sí yàtọ̀ ńbẹ̀. Tí àfẹni tá a bá sọ fún nìkan ló máa mọ̀ pé a yàtọ̀ síra wa. Àmọ́ ohun tó ṣẹlẹ̀ yìí, kàyéfì ńlá náà ló jẹ́ fẹ́mi fúnra mi.
Ó jẹ́ nǹkan tó kàyéfì. Yorùbá ní àgbà kí wà lọ́jà kórí ọmọ tuntun wọ̀.
Ẹ pa mí.
Kàyéfì ńlá ló jẹ́. Ó jẹ́ ohun tó rí mi gan fúnra mi lójú. Mi lè sọ pé torí mi ì sí nílé.
Ẹ ṣàlàyé ohun tó ṣẹlẹ̀ láàrin ìṣẹ́jú kan.
Mi ì sí nílé. Mo lọ sí mítìnì babaláwo ìlú Tókò lápapọ̀, ibẹ̀ ni mo wà. Mo dẹ̀ dálejò gẹ́gẹ́ bí iṣẹ́ mi. Àlejò yẹn ni mo bọ́ wà pàdé. Òun ni wọ́n sọ fún mi wípé iná jó lọ́fọ̀ọ́ àwọn kòkó ní Òkè Kéèsì. So ibẹ̀ ni mo ti gbéra tí mo ti ń bọ̀ pé ilé ọmọọṣẹ́ mi tí mo kọ́ níṣẹ́ ni mo débi lánàá, ni mo bá tèrò pọ̀. Kí ló ṣẹlẹ̀? Wọ́n ní wọ́n dú ọmọ.
Ọlọ́dún bú ọmọ.
Ọlọ́dún bú ọmọ.
Ọmọ ọdún mélòó?
Ọmọ ó ṣe máa pé 40 years náà ni.
41 days.
41 days, bíi kí ọmọ 41 days. Òun lọmọ náà, mi ì rí jù bẹ́ẹ̀ lọ. So, ó jẹ́ nǹkan tó kàyéfì mi. Ojú kì í rọ́rọ̀ kó má wò fín. So kò tí ì pẹ́ kí n dé, kí n mọ bó ṣe jẹ́, kí n dẹ̀ lọ sí police station, kí n lọ report pé òun bá ìṣẹ̀lẹ̀ ládùúgbò, ó ṣẹlẹ̀ ládùúgbò. Òun ni plan tí mo ní. Kéèyàn tó dọ́dọ̀ ọlọ́pàá kó tó report, á fojú kan ohun tó ṣẹlẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Kí n débi, kí n lọ report, mi ì tí ì débi, kò tí ì ju ìṣẹ́jú 2 lọ lánàá, àwọn ọlọ́pàá ti dé, agbófinró ti dé o. Nígbà tó wọn agbófinró dẹ̀ ti dé, ó ti di pé oníkálukú ní láti hang up. Ìjọba ló ní ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí láti bá wa ṣàtúnṣe sí. Mi ò rí jù bẹ́ẹ̀ lọ.
Wọ́n ti gbókù ọmọ yẹn lọ.
Wọ́n ti gbé lọ.
Ha! Ìyá ọmọ yẹn ń kọ́?
Mi ì tí mọ̀ bí tí ọmọ wà báyìí, torí àti ìyá ọmọ àti bàbá ọmọ ni wọ́n kó lọ lánàá.
Ẹ́?
Bàbá ọmọ ń kọ́?
Bàbá.
Ó wà police station.
Ẹ mò ń bọ̀. Bàbá, lára àwọn àgbà àdúgbò ní, lára àwọn àgbàlagbà. Ah, bàbá yẹn súnmọ́ bí.
Bàbá yàyàwó.
Wọ́n ní bàbá ìyàwó, bàbá ìyàwó rèé. Bàbá, kí lórúkọ yín?
Mukaila.
Mukaila kíni?
Ọláẹgbẹ́.
Ẹ̀yin lẹ bí ìyàwó? Ìyá ìyàwó.
Akọ́gun ẹ̀mẹ̀ rẹ̀.
Akọgun ẹ̀mẹ̀rẹ̀. Bàbá, báwo lọ̀rọ̀ yìí ṣe rí láàrin ìṣẹ́jú kan?
Àwọn wà bẹ́ẹ̀ ni pé àánú ẹ̀ wà níta agbáriwo adẹ̀fidébí aláwo ọmọ wọ́n ti ṣe ní ọrùn.
Ṣé ní ọrùn bíi bó o?
Wọ́n ti rẹ́ ní ọrùn.
Wọ́n ti dúnbú ọrùn ẹ̀.
Wọ́n ti dúnbú ẹ̀, ibi àrímọ́ ni.
Ẹ sì fura sẹ́nì kankan. Lábẹ́ bàbá wa Ẹgbẹ́tókun tí wọ́n jẹ́ Inspector General of Police lórílẹ̀‐èdè Nàìjíríà, bàbá yìí máa ṣiṣẹ́ dáadáa. Ọ̀rọ̀ irú yàn lójú, ọdún ń lọ sópin, gbogbo apáta àníṣòfò ọmọ o. Gbogbo àwọn òbí tá a wà bí àníṣòfò ọmọ o. Nílé lóko, àní gbọ́rọ̀ ìbànújẹ́ sáwọn ọmọ wa. Ṣùgbọ́n bí nǹkan ṣe rí yìí, àtọlọ́pàá state àti ti local àti ti council àti tìjọba àpapọ̀, ẹ jọ̀ọ́, a fẹ́ mọ ohun tó ń ṣẹlẹ̀ gangan, torí pé wọn náà ò tí ì fura sẹ́nì kankan, wọn ò dẹ̀ tí ì lè sọ pé àwọn èèyàn báyìí. Ibi tá a dúró sí yìí, ibẹ̀ nìyá ọmọ gbé ti ń fọṣọ o. Níbi tá a gbé dúró sí yìí, abẹ́ẹ̀kọ́ màmá? Ó yẹ ṣàlàyé.
Ibi ló ń fọṣọ lánàá.
Ẹ máa sọ̀rọ̀ lọ.
Nígbà tó dẹ́ ń fọṣọ lánàá, tí wọ́n sọ wípé nǹkan kan báyìí ṣẹlẹ̀, bá a ṣe wá nìyẹn, tá a dẹ̀ bá níbo ń fọṣọ, ibi mo rí mọ́ nìyẹn.
Wọ́n ló lọ sáṣọ lẹ́yìn báyìí.
Mi ì lè sọ.
Bó lọ sáṣọ yàrá ìsìrí.
Báyà nítorí Yàrá ẹ̀ ni.
Wọ́n lójú wíńdò yìí ni wọ́n bá wọlé.
Ó lè jẹ́ bẹ́ẹ̀, mi
Ó lè jẹ́ bẹ́ẹ̀, torí wọ́n ní lèmi náà ń wí, torí èmi náà ò sí ń bẹ̀, ọ̀rọ̀ ọlọ́rọ̀ ò sì dá lẹ́nu tè.
Ìwé èèyàn bá dẹ̀ mọ̀ kò gbọ́dọ̀ sọ.
Bàbá.
Bá ṣojú èèyàn lèèyàn gbọ́dọ̀ sọ.
Bẹ́ẹ̀ ni bàbá.
Ariwo la gbọ́ ká tó débi.
Bàbá, kílẹ̀ yìí náà fẹ́ bá a sọ? A máa gbóhùn ìyá ọmọ yìí náà o.
Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ ìṣèrí, àfikún ọba tí kẹ̀yìn sí, torí nǹkan tí kì bá wáyé, tó bá dẹ̀ wáyé, gbogbo àkóbá rú yìí, torí ọmọ mi ní baálẹ̀ ẹ̀wọ̀ ibi ọ́fíìsì ẹ̀ sì bí, ṣùgbọ́n bóyá ìjọ ọmọ ọ̀ṣẹ́ ẹ̀, òun ni ọ̀rọ̀ ìfikún òun ẹ̀ bó ṣe sọ̀rọ̀ pé òun náà kò sí nílé. Iṣẹ́ yìí, iṣẹ́ ìjọba ni, kán bá tí kẹ̀yìn sí. So, ibi wọn bá dẹ̀ ń bá lọ, àmọ́ gbọ́.
Ó lágbára o, ó ní ju ó ní agbára. Ẹ lè má rí i dáadáa, òkú ọmọ yẹn lẹ̀ ń wò yìí, òun lẹ̀ ń wò yìí o. Ẹ lè má lórí ọ̀fẹ́.
Àti rí bí wọ́n send ẹ̀ ṣe dẹ̀ àti wò ó.
Ẹ ti rí i.
Àti rí.
Ẹ á ti fa àwọn kọ́kọ́ bò ó lójú, ṣùgbọ́n òkú ọmọ yẹn a kàn fi hàn yín díẹ̀ tó rà ti bò ó lójú. A ní rí wàhálà lágbára lọ́wọ́ lọ́wọ́ bá. Ní àdúgbò tá a wà yìí, wàhálà dààmú ò ní jẹ́ tiwa. Bàbá abálẹ̀ ọ̀rọ̀ ya ti bá a sọ̀rọ̀, àbí ṣé àtúndé èèyàn tí ó sọ ìyá yẹn dà, ìyá kan tó sì kejì yẹn.
Tó ohun tá a tún rí rèé o ládùúgbò àdúgbò Òkèkèsì, ọmọ tí ò tí wọ 41 days.
Ọmọ ayé tí kò ayé.
Wọ́n ní wọ́n ń fọṣọ lọ́wọ́. Níbi tí wọ́n gbé ti ń fọṣọ lọ́wọ́ nìyá gbé ti jáde pé kóun wo ọmọ òun. Bí ó ṣe rí i pé òkú ọmọ òun bá nìyẹn, a ní firú ẹ̀ sán. Ẹ wọ àwọn èrò ṣẹlẹ̀ àwọn ẹ máa fa àwọn èrò.
Chairman náà wò sí around. Ọ̀nà pè pé kí n lọ sí police station láàárọ̀ yẹn.
Ok, ẹ jẹ́ n bá bàbá sọ̀rọ̀. Bàbá, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ n bá bàbá yìí sọ̀rọ̀. Bàbá, kí lorúkọ yín sà?
Orúkọ tèmi ni Alhaji Kọ́mọláfẹ́ Tajudeen, tí mo jẹ́ vice chairman Ìkẹ́sowápọ̀ CDC Ìtòkò Kéèsì Ẹmẹ̀rẹ̀ Ìkọ́pá Arínlẹ́sẹ̀ Àjẹ́.
Bó o lẹ ṣe sàdúgbò yìí?
Vice chairman CDC yẹn lèmi.
Lẹ́yìn.
Èmi náà wà ní àdúgbò ní àárọ̀ àná yẹn, lọ́wọ́ ọ̀sán yẹn. Mò ń bá ìyá wa kan ṣiṣẹ́ ní junction bíi gangan tẹ́ bá wọlé yẹn ni mo gbọ́ náà ní ọdún ọmọ kan lọ́rùn. Ẹ mọ̀ gẹ́gẹ́ bí àwa tá a jẹ́ elétò CDA, kò dúró ìbẹ̀rù dúró sí ìbẹ̀rẹ̀ òsì bá ṣe débí nìyẹn. A pa àwọn ọ̀sán gbé wa tán wà láràǹdì, àwa náà wá síbí ká wá wo nǹkan tí ó ń ṣẹlẹ̀. Ó jẹ́ kàyéfì fẹ́mi látàná ẹ̀ báyìí, ṣe ni mò ń ṣọ́ọ̀kì bí ẹni pé wọ́n fi iná jó mi lára. Ibi tó lágbára dé, mi lè ya fọ́tò ọmọ ẹ sórí fóònù mi torí mi ìrírú ẹ̀rí, mo kàn máa ń gbọ́ ni. Mi ìrírú ẹ̀rí, máa ń gbọ́ ni. Tó ṣáàmánu CDC wa, wọn ò sí àràǹdì, Honourable Ọ̀kẹ́ Owó. Mo wá pè wọ́n, mo ṣàlàyé nǹkan tó èmi mo pè yín lánàá lórí fóònù nígbà tí incident yẹn ṣẹlẹ̀. Èmi ni mo pè yín. So àwa ní pé ká máa bá a lọ bí tá a bá bá a dé. Ṣùgbọ́n tó wá di ní àárọ̀ yìí lọ́wọ́ wá pè yín pé àwọn ọlọ́pàá ní wọn ní release òkú ọmọ yẹn fún wọn, pé kán gbé lọ sí mọ́ṣúárì. Àwọn ọ̀yọ́ ọmọ kẹrẹ̀ ní kò sí nǹkan lọ́wọ́ wọn, èso ní yá àyà kọ́ńtà. Wọ́n ní wọ́n máa san 55,000 ní mọ́ṣúárì, kò sówó lọ́wọ́ àwọn ọlọ́pàá náà, wọn ò lè sanwó. So náà fi pè mí pé iṣẹ́ tá a ṣe kù lánàá, àti chairman CDA wọn, Honourable Ṣóyẹmí, lájọ lọ.
Ẹ̀ tún á bẹ̀rẹ̀
A dẹ̀ ti lọ bá DPO, wọ́n ti fún wa ní yọ̀ǹda pé kán lọ sin òkú ọmọ ẹ̀.
láì gbà kọ́bọ̀.
Bẹ́ẹ̀ ni.
Ah, a dúpẹ́ lọ́wọ́ àwọn ọlọ́pàá.
Wọ́n gbìyànjú fún wa gan.
Iléeṣẹ́ ọlọ́pàá.
Ẹ̀sùn wọn, DCO wọn ládàá tán.
Ah, a dúpẹ́ o lọ́wọ́ DPO, lọ́wọ́ SO ní Àdátọ́ police station. A dúpẹ́ lọ́wọ́ yín. Wọ́n ní wọ́n yọ̀ǹda ọmọ yìí láì gba kọ́bọ̀. Ohun tá a fi hàn lẹ́ẹ̀kan kì í ṣègbà tọmọ yẹn kú, bóyá gbà tó ń sùn lọ́wọ́ òun la fi hàn lẹ́ẹ̀kan láàrin àbọ̀ ìṣẹ́jú, torí a lè fi òkú ọmọ yẹn hàn, a ò lè fi hàn ọmọ 41 days. A dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn community tá a wà yìí. A dúpẹ́ lọ́wọ́ DPO Àdátọ́ police station. A dúpẹ́ lọ́wọ́ ọ̀gá wa CP, commissioner of police. Wọ́n ṣẹ̀ lọ lánàá ìyẹn Alámùtú, torí wọn náà gbìyànjú gan. Bó ti wáyé gbọ́ lánàá pé alónìí tí mo fẹ́ retire, irú nǹkan báyìí ṣẹlẹ̀. Wọ́n ní ọ̀gá Alámùtú, wọ́n sa ipá gidi, wọ́n ní kó reinforce àwọn èèyàn wá. Ó kú ọ̀la. Iṣẹ́ gidi ni bàbá yìí ṣe o. A dúpẹ́ lọ́wọ́ kọmíṣánná ọlọ́pàá ìpínlẹ̀ Ògùn, bàbá wa Abíọ́dún Alámùtú, ẹ ṣeun. DPO Àdátọ́, ẹ ṣeun. SO DO, gbogbo yín, a dúpẹ́ lọ́wọ́ yín, ẹ ṣe gan o. A ní firú ẹ̀sán aládàámọ̀ òní jẹ́ tẹ̀.